Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹni ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú gbogbo ìgbà, ẹ kú wíwò wá, ẹ ṣeun, àdúpẹ́ pẹ̀ tún padà wá wá wò wá. Lónìí tí í ṣe ọjọ́ kẹrin tí a parí iléyá, aṣọ iléyá níjọ́ Jímọ̀, Sátidé, Sunday, iléyá parí. Lónìí iṣẹ́ ti bẹ̀rẹ̀. Lóòótọ́, Nigeria government ṣì declare public holiday fèní. Gbogbo àwa mùsùlùmí kárí ayé pátá, gbogbo owó tá a ná lọ́tùn lósì láti fi ṣe iléyá, àdápadà àdápadà ńlá, Ọlọ́run dá padà fún wa lágbára Ọlọ́run ọba. Àwa tí a pẹran léyá, ọbẹ̀ òní tún sílẹ̀ o níwòye ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Nísìnyí táwọn alálàájì wa máa dé, Ọlọ́run má ṣàṣájì náà ní ajímọ̀bùrù. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí bí mo ti ṣe sọ yẹn, wàhálà àti ẹnìyẹn. Gbogbo àtàsí bá wa fìfẹ́ jẹran náà, ẹ ṣeun o, eyín yín ò ní ká, irú ẹ̀ ó máa pọ̀ sí nígbèsí ayé wa. Lóòrọ̀ yìí, àwọn nǹkan tó tí mo rí lọ́sẹ̀ tó kọjá, tìdùnnú tìdùnnú ni mo fẹ́ fi yànnàná ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló lọ lọ́sẹ̀ tó kọjá. Mo sì wo sàkún ilẹ̀ Yorùbá, mo wo níbo la fẹ́ bá yàrá ètò já. Látijọ́ tá a ti ń ṣe wàhálà bọ̀ lórí pé Yorùbá ò pín, Yorùbá ò ní pín, a ti ń rí light pé wow, ìdùnnú ń bọ̀, Ọlọ́run fẹ́ ń bá wa ṣe. Ṣùgbọ́n èṣù sá sọ pé dandan àfi kóun fi èdè àìyedè sáàrin wa, àfi kóun fi ọ̀tá sáàrin wa. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tọmọdé ò bá rọ̀bá. Mistake táwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn bàbá wa ti ṣe irú mistake yẹn sẹ́yìn tó dẹ̀ kú bá wa. Ta ló mọ̀ bóyá rúwa yìí bá má tiẹ̀ gbọ́njú bá Yorùbá ní ọ̀dà Nàìjíríà? Ta ló lè sọ bóyá Western Region gbà yẹn, bóyá ìbá ti dín ńlá gan nísìn, tí ò bá sí ìjà, tí ò bá sí ìta, tí ò bá sí èdè àìyedè láàárín ẹni tó jẹ́ mínísítà àgbà yẹn, premier, ẹni tó jẹ́ premier Western Region àtẹni tó jẹ́ vice ẹ̀, Ọládòkè Akíntọ́lá. Tí ò bá sí ìjà tó wáyé láàárín wọn, Ọlọ́run ló mọ ibi tá a bá ti dé. Ọlọ́run nìkan ló mọ ibi táwa Yorùbá ìbá ti dé, torí wípé ìjà tó ṣẹlẹ̀ láàárín Abíọ́lá, láàárín Awólọ́wọ̀ àtàkíntọ́lá ló gbé NCNC wá sí ilẹ̀ Yorùbá. NCNC kẹrí, ẹgbẹ́ Haúsá ni. Action Group ní Yorùbá ń ṣe jẹ́jẹ́ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé olórí wọn òun náà l'Awólọ́wọ̀. Àwọn ọmọ ìgbìmọ̀ aṣòfin tí wọ́n pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣòfin, Action Group ni. Ìjà tó dé tó rí dòwe, ìjà tó wáyé láàárín Akíntọ́lá àti Awólọ́wọ̀ ló mú NCNC wọlé Yorùbá. Wàhálà yẹn kò tán lẹ̀ títí dọ̀la ọ̀sẹ̀ tòró padà bí ìṣẹ̀wọ̀n Awólọ́wọ̀, ó padà bí nt'Awólọ́wọ̀ fi ṣẹ̀wọ̀n láìṣẹ̀ láìrò. Yíbò ti lo àwa Yorùbá sẹ́yìn, àwọn northerners ti lo àwa Yorùbá sẹ́yìn, Àwa ni wọ́n máa ń dẹ síra wa, àwa náà máa ń lò síra wa. Táwọn kan bá wá rí òye níwájú pé ibi oko tá à ń ro yìí, oko parun ni. Táwa kan ń pariwo bẹ́ẹ̀, táwọn kan vent on wípé rárá, torí pé ò ti roko yẹ sọ́dọ̀ tiwa, ẹni aburú ni ẹ́. Àwa kan ò ní yé, àníyé sọ, àdẹ̀ ní panu mọ́. Lẹ́nujọ́ mẹ́ta yìí, mò ń tẹnumọ́, mò ń tẹnumọ́, mò ń tẹnumọ́ ọ̀rọ̀ bàbá wa láàfin. Gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀ Aláàfin, ẹni bá ń wo channel mi dáadáa, ẹ jọ̀ọ́, ẹ lọ máa bá mi wo views mélòó ni mo ní, views mélòó ni mo ní bọ̀ tẹ́lẹ̀. Látìgbà tí mo ti ń sọ̀rọ̀ Aláàfin, views mélòó ni mo bẹ̀rẹ̀ sí ní ní? Mi ò torí views sọ̀rọ̀ Aláàfin, mo ń torí kílẹ̀ Yorùbá lè ní solution sọ̀rọ̀ Aláàfin. Well, mo dédé discover pé àwọn kan wà tí wọ́n jẹ́ saboteur, àwọn àdàlúrú, àwọn adá gbogbo ọ̀rọ̀ rú, tó jẹ́ pé kọ́rọ̀ yẹn má bàa máa lójú làwọn dìde fún. Oríṣiríṣi attack ni wọ́n fún mi. Mo ka àwọn comment kan, mo kàn mí rí, because I fear for the future of this Yorùbá race. Tẹ́ ẹ̀ bá jẹ́ kí á yànnàná àwọn clause kan tó ń ṣẹlẹ̀, ìran ìyá máa jìyà gbé o. Ẹ wo ibi tí Ìgbòho wà, ṣó dùn mọ́ wa? Ṣé bẹ́ẹ̀ làwọn ọba wa ò rí pé Ìgbòho wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni Tinubu ò mọ̀ pé Ìgbòho wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ làwọn senators wa ò mọ̀ pé Ìgbòho wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ làwọn House of Reps member wa ò mọ̀ pé Ìgbòho wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ làwọn senators wa ò mọ̀ pé Ìgbòho wà ní exile? Ṣáwọn National Assembly wa generally, wọn ò mọ̀ pé Ìgbòho ọmọ wa ó wà ní exile? Ṣé wọn ò dẹ̀ mọ̀ pé standing order ti wá látọ̀dọ̀ court wípé kíjọba Nàìjíríà máa wí chọ́ǹtẹ̀ kan, gbogbo owó ẹ̀tàn gbẹ́sẹ̀ lé, kí wọ́n dá padà ení, kan tó wá fún ní fine, kan tó wá fún ní compensation 20 million? Ṣé kò sí lákọọ́lẹ̀ ni? Ẹjọ́, ta ló wá dá sọ? Kí ló dé táwọn èèyàn sọ ń pa ẹ̀ mọ́? Torí wípé kò sí ìṣọ̀kan láàrin Yorùbá, torí pé a fẹ́ràn ara wa dénúdénú, ìfẹ́ ntèmi máa rí gbà la ní síra wa. And that is why tó jẹ́ tí Yorùbá ò bá ṣọ́ra, ìyà máa jẹ ọmọ Yorùbá lẹ́niwẹ̀ẹ́. Tó bá jẹ́ pé kí ìwọ̀sí tó ta lé ọmọ Yorùbá, gbogbo wa la di, gbogbo Yorùbá ló dìde, ló gbèjà lẹ́sẹ̀kẹsẹ̀ pé rọ́, kódà kó ṣe ń tá a nífẹ̀ẹ́ sí jù ló ṣàṣemáṣe sí kan nínú àwa tá a jọ jẹ́ Yorùbá, gbogbo wa gbọ́dọ̀ dìde ká gbaná ojú ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé no go area, tọ̀wọ́n akọ̀wé ẹ̀ báṣọ. Àmọ́ nítorí wípé kò sí àsopọ̀ ẹ̀mí, kò sí ìfohùnṣọ̀kan, táwọn kan bá lùlù kótó, àwọn kan wà tán máma dání tí wọ́n máa lù kó fọ́. Táwa Yorùbá ò bá ṣọ́ra níbi tá à ń lọ yẹn, hey, hey, Ọlọ́run má padà jẹ́ kí ìran yìí ká tún padà sẹ́sẹ́ àárọ̀ after 8 years Tinubu, torí rọ́hùn bá ṣe é ṣe yìí, Ọlọ́run má jà padà jẹ́ kó lẹ́yìn o. Ṣùgbọ́n màá máa sọ gbà yẹn pé bí mo sọ àwọn comment yẹn dí sí kò kúrò lẹ́mìí mi, ó bá mi nú jẹ́ gan. Mi ní dárúkọ anybody, mi dẹ̀ ní bú ẹnikẹ́ni, ṣùgbọ́n mo kàn fẹ́ yànnàná ni káwa Yorùbá lè mọ ibi tá a ti bára wa dé.
Mo ṣe fídíò yẹn last week yìí ni, ó ní last video tí mo ṣe ṣá. Àwọn kan bù ṣe gàdà. Wọ́n ní ẹ má dá máa yẹn lóhùn, ó lé ní, ó lé ní, ó ń dọ́gbọ́n fi ọ̀rọ̀, ó ń dọ́gbọ́n fi Yorùbá make owó ní. Ṣe bẹ́ẹ̀ rí tó kọ́ mansion, ẹ ti rí pó lé, níbo ló ti rówó tó fi kọ́ mansion? Ẹ̀yin rí blogger kan kó kọ́ mansion rí bẹ́ẹ̀ torí pé ó jólè. Mo wá rẹ́rìn, mo wá mirí. Mo ti delete ẹ̀ tán kúrò nínú comment kí n tó rántí pé n bá dẹ̀ screenshot ẹ̀ o. Torí pé àwọn èèyàn torí ẹ̀ pé wọ́n ò ní gbàgbọ́ pé nìkan lanu lórí ó sọ bẹ́ẹ̀. Mo pe lady kan ṣàkíyèsí lórí ọ̀rọ̀ tó kó wa pọ̀ láwa tá à ń sọ̀rọ̀ Aláàfin. Gbogbo wa ò lè sùn ká torí kọbì kan náà. Lady náà jáde, ó bú mi yánnayànna. Mo fi ṣoṣo, mo fi para. Mo rí comment táwọn èèyàn kọ sí abẹ́ fídíò tí lady yẹn ṣe. Mo rí oríṣiríṣi comment. Mi ì sọ nǹkan kan. Bet mo ṣe ládùúgbò àpọ̀lọ́ má jẹ́ kó pẹ́ kó tó yé wa nǹkan tí mò ń sọ yìí. Kékeré ni ti Ìgbòho máa wá jẹ́ tó bá tásìkò yẹn. Tips of the iceberg ni ti Ìgbòho máa jẹ́. Torí pé àwọn Fúlàní experiment ẹ̀ ni nǹkan fi Ìgbòho ṣe, experimentation náà fi ṣe. Tọ́n bá wá succeed the experiment yẹn délẹ̀, even when Yorùbá was president, tọ́n bá rí i pé àwọn succeed délẹ̀, Yorùbá yóò dá sí i, yes, táwọn bá wá gba ipò padà, wọ́n á wá fẹ́ fùrọ̀ ju bá a ṣe rò lọ. Òdodo tí mò ń sọ, mi ò ní yé sọ. Nínú comment tí mò ń sọ yìí, ẹnìkan kọ síbẹ̀ pé ẹ̀yin Yorùbá, ẹ má dá lóhùn o, ó lè ní o, kò nífẹ̀ẹ́ Yorùbá, ó kàn fi wá cash out ni. Mo wá rẹ́rìn. Nínú program tí mo ṣe ìlò ni mò ń rí. And ta ló lè sọ pé bàbá gbàgede mọ̀ pé mi ó tọrọ owó lọ́wọ́ mi rí, tí mo dẹ̀ mọ̀ pé àwọn míì ń ṣe? Ta ló lè sọ fún mi pé account tó fi ránṣẹ́ sí wa rè pé ká máa sanwó síbẹ̀ toró ní ìdí owó? Nígbà tí mo wo wájú, tí mo wo ẹ̀yìn, tí pangolo tí mò ń rù kiri bàjẹ́, tí mo dẹ̀ tó ń gọ̀kadà, tí mo wá kàn sọ bí mi dẹ̀ tọrọ, mo sọ mọ́tò mi bàjẹ́ o, tabaró lólùfẹ́ mi o tó lè help me out. Mo rí comment táwọn yẹn sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ni mo sọ fún àwọn ọmọ mi pé yá, delete fídíò yẹn. For you to know that owó náà dà, gbòlówó yẹn wà tẹni mo fi Yorùbá Nation cash out ní ẹ má dá lóhùn lé ní kò nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Àníyàn oníkálukú ní kọ́ ló ń fi dá lẹ́jọ́. Mi lọ́rọ̀ sọ sọ́rọ̀ ẹ̀, but this thing ó sì ń bà mí nínú jẹ́ pé ah, má ṣe o. Tó bá lọ jẹ́ pé àwọn tó ń sọ̀rọ̀ tó bá lọ ní ojú inú, táwa tá à ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, tó bá jẹ́ pé àwọn èèyàn ní ojú inú láti fi rí n tá à ń rí wájú, kábàá má padà sókó àárọ̀ ni. Ọdún 8 Buhari, ìbànújẹ́ tó ga ló jẹ́ fáwa Yorùbá, torí ìfìyàjẹni, ìgbanilójú tó fojú hàn òun la lò. Then even ọdún 4 tọ́gbẹ́ni yìí ń lò lọ lọ́wọ́ yìí, torí wípé kò ń ṣe free man, torí pọ́dún 4 kan kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ lọ́wọ́ ni, ọdún 4 tí ò lè ṣe tó wù ni láì fi ti Fúlàní ṣe, torí pọ́dún 4 tí ò lè dá pàṣẹ fúnra ẹ̀ ni. Ẹ wo ohun táwa Yorùbá ń ṣe, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wa. Ṣé kò wá yẹ káwa Yorùbá fúnra wa ká wá wùwà pé ká bọ́ lóko ẹrú sẹ́ẹ̀ kí Tinubu tó lọ́dún 8?
Èmi ò ní o má ṣe second term, ṣùgbọ́n tí ò bá ṣe second term, ṣáwa Yorùbá máa gba nation wa? Tó bá jẹ́ yes, kájọ nìṣó ńlẹ̀. Tí ó bá dẹ̀ máa ṣe second term, ṣáwa Yorùbá máa gbapò lọ́wọ́ ẹ̀? Ṣé ó ń kúrò báyìí, ṣáwa Yorùbá la máa gba nation? If yes, ó yá. N tó kàn mí nìyẹn, n tí mo dẹ̀ torí ẹ̀ sọ̀rọ̀ látijọ́ yìí nìyẹn. Tí bá wá rí ọba kan tó wá chance ọmọ Yorùbá, tá a bá wá sọ nípa tọ́ba yẹn ń ṣe, tá à ń yọpin lójú, tá a fi hàn ojú, táwọn kan wá dìde bùgbàrà tí wọ́n wá ń ba tẹni tó ń sọ̀rọ̀ yẹn jẹ́, táwọn kan náà tó wá ń ṣẹlẹ́yà, máa kàn rẹ́rìn. Màá ní kàn play àwọn voice note kan fún wa, ká jọ gbọ́ nǹkan tí itú tí Yorùbá fira wọn pa tẹ́lẹ̀ tó jókòó yẹn la tó ń padà rónsìn. Àwọn tó láàánú gba Yorùbá Nation, àṣírí ni wọ́n parọ́ mọ́ wa. Mo fọlọ́ búra, wọn parọ́ mọ́ wa. Ẹ mọ̀ pé wọ́n mọ history, wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n mọ̀ pé Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn, wọ́n mọ̀ pé a nífẹ̀ẹ́ ara wọn, wọ́n mọ̀ pé a máa ń tú àṣírí ara wa síta ni, wọ́n mọ̀ pé a máa ń jẹra wa lẹ́sẹ̀ ni. Ọdún 10 rèé tí mo ti ra ilẹ̀ tí mo fi kọ́lé. Ọdún 10 tí mo ti ń re owó jọ, life savings ayé mi ni mo fi kọ́lé. That's why tẹ́ fi rí mọ́tò tó ní lárí ìdí mi tó jẹ́ pàgọ́lò mò ń wọ̀ kiri, torí wọn bá ti ń bá rí orílẹ̀ yẹn mò ń ná sí. Mo wá kọ́lé ọ̀hún tó dilé, àwọn kan wá dìde gàrà, wọ́n wá ń pariwo ó lè ní ẹ ṣe kinní kan, ẹ̀rí tó ká máa ń ṣàn. Ìwọ náà ò ṣe kọ́ máa ń ṣàn. For good 10 years ni mo fi kọ́ ilé mi, 10 good years. Tí n bá jólè tí mò ń rówó ń bì kan, láàrin oṣù 6, láàrin ọdún kan, mo ti gbọ́dọ̀ kọ́lé tán. Màá dẹ̀ máa lo finest car. Oníkálukú ló mọ focus tó ní láyé ẹ̀, oníkálukú ló mọ ibi tóun náwó òun sí. Mi ò mọtí, mi ò mu sìgá, mi kì í kóbìnrin, mi kì í ṣe ṣìnà. Ìwọ̀nba nǹkan tí n bá rí ibì kan máa ṣáà máa ná sí. Yorùbá dẹ̀ sọ pé ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ yọkan, torí pẹ́rú ló wà lẹ́mìí ẹ̀ láti máa fowó ẹ̀ rà. Kò sí lẹ́mìí ẹ̀ kó máa raṣọ bó ṣe jẹ́ paṣọ kan ṣo ló ní, ṣùgbọ́n tó ní odidi ogún ẹrú. Ohun tó ń wuni ló ń pọ̀ lọ́la ẹni. Bí mo ṣe máa kọ́lé yẹn tán ló wà lẹ́mìí mi. Ọlọ́run dẹ̀ padà bá mi kọ́ tán. Ṣé owú jíjẹ ni ká pè é àbí bínú? Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o, mi ì dẹ̀ yáwó lọ́wọ́ èèyàn, mi ì dẹ̀ já olè. Mi kúkú gbowó Yorùbá Nation ọjọ́ náà tí ń gbowó gbà lọ́wọ́ ẹnikẹ́ni rí. Kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé bàbá gbàgede mọ̀dá kínní kan lẹ̀ mo fi kọ́ bọ̀ sí lórí Yorùbá Nation. I never did that. Gbogbo èèyàn ló máa ń jalè lọ́dọ̀ tí yín. Bẹ́ẹ̀ náà lẹ́kùn ṣe gbàdà lẹ́kùn sọ pé ó lè ní Ìgbòho ládùúrú ìyàtọ̀ ọmọkùnrin yẹn jẹ fúnlẹ̀ Yorùbá. Gbẹnu kó lórí Aláàfin, ó lè ní ẹ òun fọ́rọ̀ Aláàfin cash out. Àníyàn tí mo fi ń sọ, Ọlọ́run rí lémi o, àtàláàfin o, àtọ̀ọ̀ní o, mo fọwọ́ lẹ́rán báyìí, mo wo bí tá máa bọ́rọ̀ dé. Láti òní ìlọ, ní tó jọmọ́ ọ̀rọ̀ ọba nílùú Nàìjíríà, ilẹ̀ Yorùbá, lọ má jẹ́ kí n sọ mọ́. Mo yọ̀ǹda, ẹ̀jẹ̀ á máa ṣe lọ, ẹ̀jẹ̀ àjọ máa wo ibi tí ilẹ̀ Yorùbá máa já sí. Bọ́tá bá ń continue bá ṣe ń ṣe yìí, ẹ̀rù ń bà mí, ẹ̀rù àwọn ọmọ tí mo bí ń bà mí, ẹ̀rù future ilẹ̀ Yorùbá ń bà mí. Ìyà táwa jẹ, ṣáwọn ọmọ wa náà tún ní jẹ́ lábẹ́ Fúlàní? That is my fear. Mo mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn àtìláàwí ni, mi ní sọ kankan. But àwọn Yorùbá need láti ṣọ́ra o. I need láti wo ẹ̀yìn wò. Wọ́n lọ́mọ kì í ọmọ tí ó bá bá tán àbárọ̀bá. Ẹ jẹ́ ká lọ gbọ́ tán o. Ẹ jẹ́ ká Yorùbá lọ gbọ́ ìtàn o. Ẹ jẹ́ ká lọ gbọ́ ìtàn, ká súnra kì.
Ká ṣe the right thing. Ọ̀rọ̀ sísọ kọ́ náà fi ń gba nation, ṣùgbọ́n a lè fi ọ̀rọ̀ sísọ tún àárín ara wa ṣe, fi para wa nítàn, fi pera wa ṣàkíyèsí kí mistake táwọn bàbá wa ṣe, káwa náà má tó repeat ẹ̀. Báwo lọ́wọ́ ṣe try tó láyé, àwọn kan ni wọ́n ṣe fàsẹ́yìn fún. Bó ṣe gbìyànjú tó pé kí Yorùbá kó lóko ẹrú, àwọn kan Yorùbá náà dẹ̀ ni. Irú ẹ̀ náà la tún sì wà yìí o. Torí kí lá jẹ, kí lá mu, ìmọ̀tara ẹni nìkan. Táwa Yorùbá ò bá gbọ́, tá ò bá gbìyànjú, hey, hey, hey. Láti lè dá wa padà, láti lè jẹ́ káwa náà tún padà gbọ́. Ẹ̀yin tí ẹ ti gbàgbé, tẹ́ ẹ mọ̀tàn yẹn, tẹ́ ẹ ti gbàgbé, àti ẹ̀yin tẹ́ ẹ gbọ́ rí rárá, Yorùbá World kìíní kan, àwọn bàbá tó máa ń sọ̀rọ̀ dáadáa yẹn, àwọn bàbá yẹn ṣe voice note yẹn mẹ́ta léra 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 léra, ohun tó máa ń ṣe yẹn, Yorùbá Media Center àbí kí náà pera wọn. Wọ́n ṣe àwọn videos mẹ́ta kan léra léra léra. Ẹni bá gbọ́ á ronú. Mo wá lọ bá wọn gbé àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wá, màá ní kí wọ́n play ẹ̀, káfetí wa gbọ́n tó ṣẹlẹ̀ tílẹ̀ Yorùbá fi ṣì wà ní kòtà wà yìí. Ọ̀nà yẹn làwọn náà mẹ́sẹ̀ tọ̀, ọ̀nà yẹn làwa náà ti mẹ́sẹ̀ tọ̀ ń sìn. Tá a bá wa padà ń bẹ̀, result tá a rí sí làwọn ọmọ wa náà máa padà máa rí. This is the best time fún wa láti achieve aim wa, àwa Yorùbá. But tí love, unity méjèèjì tó sọnù láàrin wa yẹn tí ò bá padà, we shall remain the same if care is not taken, and God forbid. Tó bá tún ti lè bọ́ lọ́wọ́ ọmọ Yorùbá, tí Fúlàní tún gbà, rehearsal là ń rí, rehearsal òun là ń rí. Àwọn tó ti wá lóyìnbó kú oríire, àwa tá a wà Nàìjíríà la máa forí kò kọ́ lọ ṣọ́ wa. Ta ló yẹ kọ́rọ̀ Yorùbá ká lára bí àwọn tó wà lóyìnbó àtàwa tá a wà Nàìjíríà? Àwa làwa ń fojú wi náà. Ojoojúmọ́ tí bá máa sùn bẹ́ẹ̀ máa ń bà mí ni. Bá ti di 7, ó ti di ká máa bẹ̀rù. Nígbà lẹ́ bá mọ́ wa la máa dúpẹ́ fọlọ́run. Ta ló fẹ́ sùn lóyìnbó tẹ́rù bà? Kò sẹ́ni fẹ́ sùn lóyìnbó tẹ́rù bà, wọ́n máa sùn falala ni. Àwa táwa fojú winá gbogbo tẹ́rù bà, sáwa yẹn là wà ní serious. Báwo la tún ṣe ní padà jẹ̀yà tí Buhari fi jẹ wá nígbà tí Tinubu bá kó bẹ̀, táwa Yorùbá bá tún jìyà sí i? Ó wà ń bẹ̀ gan, kò láṣẹ lẹ́nu. Fúlàní ló tẹ̀lé gáìdẹ̀ ní tó bá ní ó ṣe ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ní lagídí fún wọn. Tó bá dẹ̀ ti rí pé agídí yẹn ti pọ̀ jù, ayé apanumọ́ lórí tó fẹ́ ṣe. Àmọ́ ya policy tó fẹ́ take tẹ́ ẹ̀ gbọ̀ mọ́ rárá ńgbọ̀n ti halẹ̀ mọ́. So we can't continue like that. Àwa Yorùbá ló ṣe yẹ ká lórí àtakò, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ká káṣù ẹ̀ kó gbèsè ayé wa. Mo sọ kinní kan last week, òdodo máa ń korò gan-an. Kò sẹ́ni ara wa ò like nǹkan tó bá korò, kódà kó fẹ́ ṣe wá lóore, but bitter pills lòdodo máa ń jẹ́. Oògùn tó korò lòdodo, ara ò kì í like ẹ̀. Ẹni bá sòdodo fún yàn kan, wọ́n máa ń kórìíra ẹ̀ ní. Ìkórìíra yẹn lèmi rí yẹn. Wàá dúpẹ́ fọlọ́run, a ní dákẹ́, a ní yé sọ. Ẹ jẹ́ á gbọ́ polówó náà, mú padà bọ̀.
Bí La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 0HT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí. Dictionary tẹ gbọ́ kù lówó ẹ̀ òun rèé, ẹyọ 10 ló tún kù. A ṣe gbé pálí kan ní last week. Yá bá a ṣe já pálí kan yẹn tán ni 10 ti tán. Agbé mi náà, ìmíì tún ti tán, ó kẹyọ 10 ń sìn. 10 yẹn, tẹ bá nífẹ̀ẹ́ sí sà, tẹ bá nífẹ̀ẹ́ sí mà, 10 yẹn nìkan òun náà ni a máa tà mọ́. Lẹ́yìn 10 yẹn, mi ò bá wọn tà mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ bá fẹ́ rà ní, tẹ fẹ́ gbà ní abroad, àti rí àwọn kan tán ti ń sanwó tán wà ní UK, tán fẹ́ gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń bọ̀ ní UK. Láìpẹ́ láìpẹ́, àwọn kan ń bọ̀ ní UK pẹ̀lú dictionary yìí tẹ máa rí gbà lọ́wọ́ wọn, tẹ máa rí gbà lọ́wọ́ wọn. So tẹ bá ti sanwó síbí, àwa ti fún yín lówó wọn, a ti ṣètò, a dẹ̀ ti máa fún yín ní phone number wọn àti address wọn. All you need to do is, tó bá tó time, wọ́n á kàn pé nọ́mbà yín yẹn ni, àti dé o, àti wà UK o, níbo lẹ wà, báwo lẹ ṣe lè gbà, ṣe máa san mọ bẹ́ẹ̀ ṣe ń pè lọ́dọ̀ yín, ṣe máa san owó tẹ máa fi gbé ni àbí báwo? All you need is 29,000 bí. So kò nídìí pé kinní kan ẹ bá dé UK lẹ máa san tán bá ní kẹsàn kẹfì gbà. Tó bá dẹ̀ jẹ́ rí àbítẹ́ni yẹn wà, ẹ wọ́n kàn fi ránṣẹ́ tàbí kán ní kẹ́ wá gbà, ó tán. So kò nídìí pàṣẹ báyìí fi courier gbé. Àwọn kan ti sanwó lẹ̀ bẹ́ẹ̀, àwọn kan ti sanwó lẹ̀ bẹ́ẹ̀, tá a dẹ̀ ti fún wọn lórúkọ wọn àti phone number wọn lọ́wọ́, tó jẹ́ pé tán bá dọ̀ wọ́n máa pè yín. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ pè phone number mi. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ gbà Nàìjíríà, ẹ fẹ́ kán bá yín gbà ní, bá mi fa account yẹn síta. Ẹ máa send owó yín sí account yẹn, fa account yẹn síta. Ẹ máa fi owó yín sórí account yẹn. Phone number mi tẹ́ máa rí tó máa display sí, ẹ máa fi receipt sórí, ẹ fi receipt sórí phone number yẹn torí Ọlọ́run. Kẹ́ ẹ dẹ̀ fún mi ní phone number tẹ́ ẹ mọ̀ kó máa lọ, phone number ẹni tẹ́ ẹ fẹ́ kó bá yín gba dictionary yìí Nàìjíríà, because experience oríṣiríṣi là ń rí. Ẹlòmíì gan máa fi wá ṣẹlẹ́yà pé 419 ni wá. Tá a bá pè pé hello láti Amẹ́ríkà o, wọ́n ní ká fún yín níwèé kan, ó máa fi wá ṣẹlẹ́yà. Ẹlòmíì lè bá pè pé láti UK, wọ́n ní ká fún yín níwèé kan, ó máa fi wá ṣẹlẹ́yà pé 419 ni wá. And I hate embarrassment. Wọ́n sì ṣe sí mi jẹta oníjẹta yìí. So ẹ bá wa inform ẹni tẹ́ ẹ ní kó bá kó wá gbà yẹn, tàbí ẹni tá a máa fi ránṣẹ́ sí, ẹ ti bá wa inform ẹ sílẹ̀ pé hello, wọ́n bá wọ́n máa pè ẹ́ o, Wọ́n máa fún ẹ ní dictionary méjì. Èmi ni mo sanwó o, tí ẹni kó bá mi gbà o. Ẹni yá ti wà wí ẹ̀ sílẹ̀, kò ní máa rò pé 419 ni wá. That was my experience ni mò ń sọ yìí. That was what I experienced this bóyá Saturday. Bí tọ̀hún ṣe address mi, àwọn address wa bí ẹni pé ó lè bí pa àwọn ọmọ yahoo yahoo. So bó ṣe rí nìyẹn. Bá wa pé àwọn ẹni yẹn, kẹ́ ẹ tó fún wa nọ́mbà wọn, ẹ pè wọ́n, ẹ update wọn, ẹ rí i pé nọ́mbà yẹn ń lọ, kẹ́dẹ̀ fún wa. Tẹ́ bá fún wa, àwa pè driver, pè ẹ ló ń bo ní kọ́ gbéwèé yìí wá bí báyìí báyìí, ó yà ń bọ̀ nsìn, wọ́n á dẹ̀ lọ deliver dictionary yẹn fún wọn. That is that about the dictionary. Tẹ́ bá wọ ẹ̀gbẹ́ mi, òdú ni ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kì í ṣe àìmọ̀ fún olóko. Àwọn ni verbally suspended police officer. Verbally, ẹnu lásán náà fi suspend wọn kúrò nínú iṣẹ́ ọlọ́pàá. Suspension ni wọ́n dẹ̀ wà láti 1994 tí mi gbọ́ rí láyé mi pé wọ́n suspend èèyàn for an unknown crime. A suspend yẹ, ọ̀gá yẹn kàn fẹ́ sọ pé mo suspend yẹ. Látìgbà yẹn di èní, wọn ò dẹ̀ pé onítọ̀hún síṣẹ́, wọn ò dẹ̀ fún lówó, wọn ò fún lẹ́nìtì. Mi tí gbọ́rí jọ mo ti dáyé. Bàbá ẹ̀ lẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi. He was sergeant in 1994. Verbal suspension ó effect láti 1995 January. Wọn ò gba ₦1 dé ní. Ó yẹ ẹ̀yin náà lẹ́nu, ẹ̀yin tẹ́ bá ṣe ń gbọ́ for the first time. Bẹ́ẹ̀ ni, nǹkan ló ṣẹlẹ̀ nìyẹn. In the course of our investigation, I get àwọn point kọ̀ọ̀kan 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 tá a rí pé bàbá yóò parọ́. Èmi náà ti gbé àwọn ìgbésẹ̀ kan of which mi ti lè disclose nsìn. Nígbà tí result ẹ̀ bá dé, à jẹ́ kí gbogbo ayé gbọ́. But notwithstanding, mo sọ ń gbà yẹn pé kí bàbá yìí lè máa rí nǹkan fọwọ́ fi pawọ́ dà. Mo bẹ̀bẹ̀ nígbà yẹn pé bó jẹ́ 2, bó jẹ́ 3 million, ká raise fún àwọn kan try. Now, in the course of our discussion then, mo solicit pé ká tiẹ̀ raise bí ò ju 1 million, 2 million fún bàbá yìí lọ, pé kán fi establish. But èmi sọ ni, èmi kọ́ ni mo fẹ́ kọwọ́ bọ ẹ̀yin èèyàn lápò. Mi ì dẹ̀ lè compulsory ẹ̀ fún yín torí mi ò ṣiṣẹ́ sí yín lọ́wọ́. Ó tó yà mí lẹ́nu ni pé gbogbo owó tá a rí kò ju 600,000 lọ di sí láti last week. Ó ti pọ́sẹ̀ kan àti bí ijọ́ kan àbíjọ́ méjì báyìí sí. Anybody ò tiẹ̀ dá sí mọ́ rárá. We saw I collected 600 and bóyá 620 as I think. Mo ń bọ̀ o. 615,000, 615 òun ni owó tí mo gbà so far lórí bàbá yìí. Ó dàbọ̀ pé time ń lọ. Èyí tí mo gba ìkan wá gbà ná. Abárẹ́ni tí ó tún bá wọn ṣe sí. Well, báwọn èèyàn bá dẹ̀ dá sí mọ́, ẹni tó bá rí kan lọ fowó yẹn ṣe. Àwa náà máa bá wọn tẹ bọ́tì ní ìtagbára wa ká lórí báwo ni case yẹn ló ṣe máa jẹ́ ìtọ́ máa wí tọ́ máa pè wọ́n padà sẹ́nu iṣẹ́. National Assembly tó sọ ń gbà yẹn ni pé kán pe bàbá yìí padà. Nígbà tó ń ṣe investigation, wọ́n rí i pé wọ́n jẹ̀bi. Wọ́n ní kán pè wọ́n padà, kán fún wọn ní rank wọn táwọn ẹgbẹ́ wọn wà ń sìn. Kán kúrò sergeant yẹn, rank táwọn ẹgbẹ́ wọn wà ń sìn, kí wọ́n fún wọn padà. Gbogbo salary wọn láti 1995, kí Nàìjíríà san padà fún wọn. Till today, wọn ò dá sí. Gbogbo àwọn inspector general tó ń dé ni wọn ò dá sí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Yorùbá ló wà ń bẹ́ẹ̀ sìn ẹgbẹ́ tó kù. A ti ń tẹ bọ́tì báwo la ṣe lè rí bàbá yẹn bá sọ̀rọ̀, báwo la ṣe lè ráwọn National Assembly náà bá sọ̀rọ̀ kí wọ́n ṣàánú wa, kán bá wo case bàbá yìí. Ẹnìkan ní kí n rí bàbá Fẹ́mi Fálànà.
Mo wá rò pé last resort ní kí bàbá Fẹ́mi Fálànà sì jẹ́. Tá a bá tẹ gbogbo button títí títí tí button yóò bá tó bọ́ sí i, àṣẹ wàá gbé lọ́nà legal way. Àwa padà lọ bá bàbá Fẹ́mi Fálànà pé tó agbára táwa náà ti sàrí tí bàbá yìí ti ń sàbọ̀ látijọ́ yìí ni, ẹ bá wa rí sí i. Ntọ́ bá sọ ń gbà yẹn, àwa mọ̀. Mo pè wọ́n wá pé kí wọ́n wá gba owó wọn, torí bá ṣe ń pẹ́ lọ́wọ́ tèmi kí ní má lọ bá látọ̀dọ̀ mi. Èmi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí kí n náwó lówó, torí owó mi kọ́, èmi kọ́ lẹ fún. Mo fẹ́ fún wọn lójú yín, lójú gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó. Mo fẹ́ fún wọn pé owó yẹn rèé o, iye tọ́mọ Nàìjíríà sì ní kí n kó fún yín, iye táwọn ọmọ Yorùbá àtàtà tí wọ́n ní kí n kó fún yín òsì lélẹ́yìí. A lè sọ lọ́la o, Ọlọ́run lè ní kárí sí i. Tẹ́ bá fẹ́ fún wa, tẹ́yìn náà fẹ́ bá wa dá sí i, account tá à ń fowó sí fún wọn ó lẹ̀ ń wò lójú wòran yìí, kẹ́ bá wa ṣe bẹ́ẹ̀. Bàbá, báǹkì wo lẹ̀ ń lò?
UBA ni, sir.
United Bank of Africa. Yeah, ẹ tẹ account yìí sí Ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ sí.
20.
Ọláníyan Amos.
Bẹ́ẹ̀ni, Ọláwálé.
Ṣé fóònù yín wà níbí?
Ẹ bẹ́ẹ̀ sà.
Ṣé máa rà láti mẹ́?
Báyìí mi lè rí, sà.
Ẹ lè rí?
Bẹ́ẹ̀ sà.
Báwo lẹ ṣe máa mọ̀?
Màá lọ wò, sà.
Òun ló wọlé yẹn, òun ló gbé wá yẹn.
Bẹ́ẹ̀ sà.
Òun ni ó yẹ wò ó.
Bẹ́ẹ̀ sà.
Èló ni?
615,000, sà.
Màá send receipt sí yín, kẹ́ bá mi display receipt yẹn sí. Ẹ bá mi display receipt yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá aládé, owó tẹ́ fún mi pé kí n fún bàbá Solomon àbí?
Amos Ọláníyan, sà.
Bàbá Amos Ọláníyan.
Ọláníyan.
S ₦615,000 tẹ́ ní kí n fún wọn tí mo sì rí gbà, òun ni a transfer sí wọn tẹ́ rí yẹn o. Òun láti rí lẹ́rí tí a transfer sí wọn yẹn, 615,000 òun lè rí yẹn. Má display account, má display tí mo má display tó tí mo fi send ẹ̀. Yes, 615,000 tí ẹni ká fún wọn, òun náà lẹ̀ ń wò yẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tí ẹ fún wa, tí ẹ bá wa ṣàánú bàbá Amos Ọláníyan, gbogbo yín lẹ ṣeun. Ìrànlọ́wọ́ tó fẹ́ jù tó ga jù lọ́wọ́ yín, ó ní kẹ́ bá wa table case wọn sí National Assembly, sí ọ̀dọ̀ bàbá Tinubu, sí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, sọ́dọ̀ àwọn lóyè lóyè, sọ́dọ̀ àwọn tẹ́rí kó lè ràn wọ́n lọ́wọ́, tí ọ̀rọ̀ wọn lè fi jẹ́ ìtẹ̀wọ́gbà, tí wọ́n lè fi pè wọ́n padà, kí wọ́n fún wọn ní rank táwọn ẹgbẹ́ wọn wà, kán dẹ̀ sanwó wọn, kí wọ́n retire wọn normal. Ṣáwọn méjì yìí sì wà lẹ́nu iṣẹ́ àbọ̀ ti retire?
Wọ́n ti retire.
Gbogbo wọn ti retire. Kí wọ́n retire wọn normal, wọ́n lè máa gba pension. Gbogbo rank táwọn ẹgbẹ́ wọn wà yẹn, kán reinstate wọn bẹ́ẹ̀, kí wọ́n fún wọn ní rank yẹn. Wọn ò sack wọn, kì í ṣe pọ́n sack bàbá yẹn. Ẹ wọn bá máa dáyàn dúró lẹ́nu iṣẹ́, ẹ gbọ́dọ̀ sack, ẹ gbọ́dọ̀ fún lẹ́tà. No any letter, nothing. Wọ́n try wọn lọ the room, wọ́n discharge wọn and acquitted.
Wọ́n ná free. Ọ̀gá kan ló kàn lópo ọ̀gá lé wọn lórí wípé mo sáré, mo suspend ẹ. Suspension ṣe wá di tiratira láti 1994 till 2025, more than 30 years ago, tí wọ́n dẹ̀ gba kọ́bọ̀ láìṣẹ̀ láìrò. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ lágbára, tẹ́ ẹ̀ súnmọ́ àwọn tó wà lókè, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún bàbá yìí tó ga jù ní kẹ́ ẹ̀ ṣàánú wọn, kẹ́ ẹ bá wọn table case wọn. Yáyì tó wà ní Senate nsìn ló mú wọn lọ sí Senate o. Làwọn National Assembly jókòó lórí ọ̀rọ̀ wọn o. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé owó lẹ́yìn tó sì fẹ́ fún bàbá yìí sí owó tá a ti fún wọn yìí, account tá à ń fowó sí nìyẹn. Ẹ bá wa fún wọn sí, màá máa pè wọ́n, màá tún máa send ẹ̀ sí wọn. Wọ́n á lè wá nǹkan tó dáa fi rà, fi máa pawọ́dà pending the time tí case wọn fi máa yanjú, tọ́lọ́ máa fi ṣe, tọ́ máa fi máa gba, tọ́ máa fi jẹun láéláé. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Náà mo sọ̀rọ̀ kan kùkù pé gbogbo àwa tí àbá bá tàn, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ àròbá lórí ọ̀rọ̀ àwọn bàbá wa tó kọjá, mistake táwọn ṣe. Báwo làwa tá a wà ń bẹ̀ sí ta tó ti ń gbé ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ ọ̀tẹ̀, ìgbésẹ̀ kó bá ní, ìgbésẹ̀ ká má nífẹ̀ẹ́ ara wa, ìgbésẹ̀ kó sá bàjẹ́ fúnra wa ṣá, result tí irú ẹ̀ máa ń já sí, báwo lélẹ́ yóò ṣe ní já síbẹ̀? Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú àwọn ohun táwọn world media yẹn tí wọ́n gbé jáde, ká lè fi lé ìkọ́gbọ́n, ká dẹ̀ lè kọ́gbọ́n náà bóyá.
Láti ọdún 1960 títí tí ọdún 1961 fi parí, gbogbo bí wọ́n ti ń parí ìjà tó wà láàrin olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti igbákejì ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ olóòtú ìjọba Western Region, Ládòkè Akíntọ́lá, ní ìjà náà tún ń dìde. Ọ̀nà mẹ́ta ni ìjà náà sì ti ń le sí i. Àwọn Haúsá wà níbẹ̀ tí wọ́n ń ké Akíntọ́lá láyà, tí wọ́n sì ń sọ fún un pé kò sí ohun tó ṣe é tí òun fúnra ẹ̀ kò lè di olórí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá. Sàdáúnà tó jẹ́ ọ̀tá Awólọ́wọ̀ gan sì ti sọ fún un pé gbogbo àtìlẹ́yìn tó bá fẹ́ pátá títí lórí àwọn ológun ní ìjọba àpapọ̀ yóò fún un. Lọ́nà kejì, àwọn olóṣèlú kan tí wọn kò rí nǹkan jẹ lásìkò ìjọba Awólọ́wọ̀ tí wọ́n wá ń gbádùn lásìkò ìjọba Akíntọ́lá kò fẹ́ kí kinní kan dí ìgbádùn wọn lọ́wọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sì ń sọ fún Akíntọ́lá láti lè jẹ́ kó mọ̀ pé òun ni gbogbo agbára ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ rẹ̀. Ọ̀nà kẹta ní ti ìyàwó Akíntọ́lá tó ń lo àkókò náà láti fi sọ fún ìyàwó Awólọ́wọ̀ pé gbogbo agbára àti fáàrí tó ṣe láàrin ọdún 8 ti dópin o, òun Fadérera ní agbára wà lọ́wọ́ ẹ̀ báyìí. Bí nǹkan gbogbo ṣe wà nìyí kó tó di pé ẹgbẹ́ Action Group, ẹgbẹ́ ọlọ́pẹ, ṣe ìpàdé gbogbogbò ti ẹgbẹ́ náà ní ọjọ́ 2 oṣù kejì ọdún 1962. Kó tó di ọjọ́ ìpàdé yìí, ọ̀rọ̀ náà ti le débi pé gbogbo ọmọ ẹgbẹ́ ló mọ̀ pé ọjọ́ náà ni wọn yóò sọ̀rọ̀ ìjà Akíntọ́lá àti Awólọ́wọ̀ ní gbangba. Àwọn aṣáájú ẹgbẹ́ náà kan ti wà lẹ́yìn Akíntọ́lá, pàápàá akọ̀wé ẹgbẹ́ ọ̀hún Ayọ̀ Róṣìjí tó ti fẹ̀sùn kan Awólọ́wọ̀ pé ó ti lágídí jù, tí ẹnìkan ló máa ń yé nítorí tí kò jẹ́ kí wọ́n bá Haúsá ṣe. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ lòun àti Tafawa Balewa tó ń ṣe olórí ìjọba Nàìjíríà nígbà náà. Ṣùgbọ́n ẹ̀yìn Awólọ́wọ̀ ní ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ wa, wọ́n sì ti múra láti fi orí ọ̀rọ̀ náà tì síbì kan níbi ìpàdé gbogbogbò náà. Ohun tó wáá fọ́ gbogbo ọ̀rọ̀ náà lójú ni pé lọ́jọ́ ìpàdé yìí gan ni Sardauna Sokoto Ahmadu Bello tí í ṣe olórí ìjọba ilẹ̀ Haúsá wàá bá wọn ṣe nǹkan nìbàdàn. Akíntọ́lá sì fi ìpàdé ẹgbẹ́ wọn sílẹ̀, ó fi àwọn olórí ẹgbẹ́ gbogbo sílẹ̀ àti Awólọ́wọ̀ pàápàá, ó sì lọ sí Ìbàdàn láti gba Sardauna lálejò. Àrífín gidi ni Awólọ́wọ̀ ka eléyìí sí, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn. Akíntọ́lá náà mọ̀ pé kò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti le débi pé òun pàápàá kò bìkítà fún ohunkóhun tó lè ṣẹlẹ̀ mọ́. Ó ti mọ̀ pé ajá tó bá lẹ́ni lẹ́yìn nìkan ló lè pa ọ̀bọ, òun sì ti lẹ́ni lẹ́yìn ní tòun. Nígbà tí Ọlọ́run yóò tún bá òun ṣe, ọ̀tá Awólọ́wọ̀ tó jẹ́ olórí alágbára ní Nàìjíríà lọ̀rẹ́ òun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan bẹ Akíntọ́lá kó má fìpàdé sílẹ̀, olórí ìjọba ìwọ̀ oòrùn náà kò dúró, ó lọ pàdé ọ̀rẹ́ ẹ̀.
Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ ìpàdé tí Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yóò ka ọ̀rọ̀ àpilẹ̀kọ tó bá ẹgbẹ́ sọ, ìdajì ọ̀rọ̀ náà ẹjọ́ Akíntọ́lá ló fi sùn, tó sì ṣàlàyé pé ìjọba tí Akíntọ́lá ń ṣe ìjọba tara ẹ̀ ní o, kò tẹ̀lé òfin ẹgbẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn aṣáájú ẹgbẹ́ kò jẹ́ kinní kan sí i. Inú bí àwọn ọmọ ẹgbẹ́, gbogbo ẹni tó sì sọ̀rọ̀ níbẹ̀, Akíntọ́lá ni wọ́n ń bú. Nígbà tí Akíntọ́lá yóò fi padà dé láti Ìbàdàn, àwọn èèyàn tirẹ̀ ti gbé ẹjọ́ Awólọ́wọ̀ fún un. Wọ́n sì sọ pé bó bá fẹ́ràn ara ẹ̀ kó má yọjú sípàdé náà mọ́ o, nítorí Awólọ́wọ̀ ti fa àbùkù kan jù nígbà tí kò sí níbẹ̀. Akíntọ́lá náà kò sì béèrè ọ̀rọ̀ kankan mọ́. Nígbà tó ti gbọ́ bẹ́ẹ̀, ojú ẹsẹ̀ ló tún bínú padà síbi tó ti wá, ó sì padà síbàdàn láì yọjú síbi ìpàdé ẹgbẹ́ wọn. Níbẹ̀ lọ̀rọ̀ ti fọ́ lójú pátápátá. Ìdí ni pé lẹ́yìn tí Akíntọ́lá bínú kúrò níbi ìpàdé yìí tó sì padà sí Ìbàdàn, tí Ayọ̀ Róṣìjí náà bá a lọ àti àwọn mínísítà mẹ́ta kan, àwọn ọmọ ẹgbẹ́ tó kù kò fẹ́ nǹkan míì mọ́ ju kí wọ́n lé Akíntọ́lá kúrò nínú ẹgbẹ́ wọn lọ. Wọ́n ní ìwà àrífín pátágbà ló hù. Bẹ́ẹ̀ ló ṣe pé lẹ́yìn ìpàdé ẹgbẹ́ náà, àwọn àgbààgbà tún ṣa ara wọn jọ, wọ́n lọ bá Akíntọ́lá, wọ́n sì lọ bá Awólọ́wọ̀, wọ́n tún pè wọ́n papọ̀, wọ́n sì sọ pé àwọn fẹ́ parí ìjà náà. Lọ́jọ́ náà ni Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá jọ wọ mọ́tò kan náà, tí wọ́n sì yí gbogbo Ìbàdàn po, tí wọ́n ń sọ pé kò sí ìjà kankan mọ́ láàrin àwọn. Bẹ́ẹ̀ ìjà ọ̀hún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìdí ni pé ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 1962, ọjọ́ Àìkú Sunday lọ́jọ́ náà bọ́ sí. Ọjọ́ tí Ọládìpọ̀ Májà rojọ́ mọ́ Awólọ́wọ̀ lẹ́sẹ̀ ní kóòtù. Ohun tí gbogbo èèyàn ń sọ ni pé iṣẹ́ tí Balewa, Sardauna, Akíntọ́lá àti Májẹ̀kódùnmí rán ló ń jẹ́. Ṣé nígbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti sọ pé kí wọ́n jẹ́ kí òun gba lọ́ọ̀yà ọkùnrin kan tí wọ́n ń pè ní EFN Gresham láti ìlú òyìnbó tí wọn kò ti jẹ́ kó gbà á, lọ́rọ̀ náà ti sú. Lọ́ọ̀yà tí à ń wí yìí, lára àwọn lọ́ọ̀yà ìlú òyìnbó tó ti máa ń ṣiṣẹ́ ní Nàìjíríà tẹ́lẹ̀ ni. Bó ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó tó ń gbé, bẹ́ẹ̀ náà ló níwèé àṣẹ láti ṣe lọ́ọ̀yà ní Nàìjíríà, nítorí ìlú tó ṣẹ̀ṣẹ̀ gbòmìnira kúrò lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì ni. Èyí ló fà á tó ṣe jẹ́ pé bí Awólọ́wọ̀ ti ṣe ránṣẹ́ pé ọkùnrin náà ló ti ń bọ̀. Ṣùgbọ́n nígbà tó dé pápá ọkọ̀ òfurufú níkẹjà, àwọn aṣọ́bodè sọ fún un pé kò lè wọlé o. Òyìnbó náà sún mọ́ aṣọ́bodè yìí, ó ní bóyá kò mọ òun ni. Òun ni wọ́n ń pè ní Gretchen, lọ́ọ̀yà tó máa ń bá ìjọba òyìnbó fa wàhálà ní London. Bẹ́ẹ̀ lòun sì ti wá sí Nàìjíríà láìmọye ìgbà. Aṣọ́bodè náà sún mọ́ Gretchen, ó sì sọ fún un pé òun mọ̀ ọ́ dáadáa o. Ó ní òun ti gbọ́ orúkọ ẹ̀ rí, òun sì mọ àwọn iṣẹ́ tó ti ṣe. Ṣùgbọ́n bó ṣe ń wo òun yìí o, òun kò ní ìbínú kan tí òun bí sí i rárá. Bẹ́ẹ̀ ni kò sí kinní kan tó lè fa ìjà láàrin òun àti ẹ̀. Ó kàn jẹ́ pé ìjọba ti pàṣẹ pé lọ́ọ̀yà òyìnbó kan tó bá sọ pé Awólọ́wọ̀ lòun ń wá kò gbọ́dọ̀ wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní àwọn kò fẹ́ kí òyìnbó kankan wá bá Awólọ́wọ̀ ṣẹjọ́. Ṣebí bí a ṣe ń yọ sọ, bẹ́ẹ̀ náà là ń yọ gbọ́. Bí wọ́n sì ti gbọ́n nílé àlè, bẹ́ẹ̀ náà ni wọ́n gbọ́n nílé ọkọ. Àwọn Bàlẹ́wà ti gbọ́ pé lọ́ọ̀yà òyìnbó náà ló ń bọ̀. Wọ́n sì ti béèrè lọ́wọ́ Májẹ̀kódùnmí, ṣé ìlú òyìnbó lòun náà ti kàwé? Bẹ́ẹ̀ ni wọ́n béèrè pé ṣé Akíntọ́lá àti Róṣìjí pàápàá mọ lọ́ọ̀yà náà. Nígbà tí gbogbo wọn sì pàdé, wọ́n sọ pé bí lọ́ọ̀yà náà bá fi lè bá Awólọ́wọ̀ rojọ́, ẹjọ́ náà yóò bàjẹ́ o, àṣírí ohun gbogbo yóò sì tú sáyé lọ́wọ́. Akíntọ́lá mọ lọ́ọ̀yà yìí nígbà tí òun náà ń kàwé òfin níbẹ̀. Lára àwọn lọ́ọ̀yà tí òun náà fẹ́ràn láti máa wò ní kóòtù nígbà tó bá ń gbéná wojú àwọn adájọ́ ìlú òyìnbó ni. Róṣìjí mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni Májẹ̀kódùnmí pàápàá ti gbọ́ orúkọ ẹ̀ rí. Májẹ̀kódùnmí gẹ́gẹ́ bí olórí ìjọba ní ìwọ̀ oòrùn ló sọ fáwọn Bàlẹ́wà pé òun ò ní fẹ́ lọ́ọ̀yà kan tí yóò kó ìjọba Nàìjíríà sí wàhálà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Nítorí bẹ́ẹ̀, kí wọ́n má jẹ́ kí lọ́ọ̀yà náà wọlé tó bá ti dé. Bó tilẹ̀ jẹ́ pé àjọmọ̀ wọn ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Májẹ̀kódùnmí làwọn Bàlẹ́wà gbé dání. Bí ẹni pé kì í ṣe pé àwọn ni wọ́n béèrè fún àmọ̀ràn rẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n gbé dání pé alákòóso ìjọba náà ti sọ pé òun kò fẹ́ Gretchen nílùú òun. Ohun tí wọ́n sì fi sínú ìwé nìyẹn.
Ìdí tí wọ́n fi sọ pé àwọn fi dá ọkùnrin náà padà pé kó má wọ Nàìjíríà nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé Awólọ́wọ̀ gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́, adájọ́ da ẹjọ́ náà nù ni. Ó ní ìjọba lẹ́tọ̀ọ́ láti dá ẹni tí wọn kò bá fẹ́ kó wọ ìlú wọn padà. Gbogbo ohun tí wọ́n ń ṣe fún Awólọ́wọ̀ yìí, níṣe ni wọ́n ń ṣe ọ̀rọ̀ náà bí ẹni pé àwọn ń gbèjà Akíntọ́lá ni, àti pé àwọn tún ń gbé àwọn ọmọ Yorùbá míì sókè yàtọ̀ sí Awólọ́wọ̀ tó ti fẹ́ sọ ara ẹ̀ di Ọlọ́run kékeré. Ṣùgbọ́n irọ́ ni o, àwọn Bàlẹ́wà mọ ohun tí wọ́n ń ṣe. Sàdáúnà Sókótó ló ń lo agbára tó ní gẹ́gẹ́ bí ọ̀gá Bàlẹ́wà láti yẹjú Awólọ́wọ̀ nínú ètò òṣèlú Nàìjíríà. Sàdáúnà mọ̀ pé ìṣòro kan ṣoṣo tí òun ní ni Awólọ́wọ̀. Bí kò bá ti sí Awólọ́wọ̀ nítòsí mọ́, kò lè ṣòro rárá fún àwọn Haúsá láti di olórí Nàìjíríà tí àwọn tó kù yóò sì dàbí ẹrú wọn. Ṣùgbọ́n Sàdáúnà ni yóò máa pàṣẹ o, yóò kàn máa fi ẹni tó bá wù ú dí gẹrẹwu gẹ́gẹ́ bí olórí Nàìjíríà ni. Nǹkan tí àwọn Akíntọ́lá, Rọ́ṣídì àti Májẹ̀kódùnmí kò mọ̀ nìyẹn. Bí wọ́n bá sì mọ̀, ìlara tí wọ́n ní sí Awólọ́wọ̀ ti dí wọn lójú tí wọn kò sì kọ ohunkóhun tó bá lè tìdí ẹ̀ yọ. Májẹ̀kódùnmí ló yẹ kó ṣe nǹkan kan sí ọ̀rọ̀ náà. Òun ló yẹ kó gba Yorùbá kalẹ̀ lọ́wọ́ Haúsá. Òun ló sì yẹ kó rí i pé ìjà táwọn olóṣèlú méjèèjì ń jà kó sọ ilẹ̀ Yorùbá dèrò ẹ̀yìn. Ṣùgbọ́n Májẹ̀kódùnmí kò ṣe bẹ́ẹ̀ nítorí ọ̀rẹ́ Bàlẹ́wà ni. Òun lóníṣègùn tó ń wo Bàlẹ́wà kí wọ́n tó gbéjọba Western Region fún un. Yàtọ̀ sí ìyẹn pàápàá, Májẹ̀kódùnmí tí kò dìbò kan kó wọlé rí, tí kò sì gbé igbá òṣèlú kan tí ayé mọ̀ náà ti bẹ̀rẹ̀ sí rí ara rẹ̀ bí Awólọ́wọ̀ tuntun. Ó sì ń rí ara rẹ̀ pé kò sí ohun tí Awólọ́wọ̀ ṣe tí òun náà kò lè ṣe. Òun náà sì ti gbà pé bí Awólọ́wọ̀ bá wà láàrin ìgboro, òun kò lè jẹ irú ayé tí òun ń jẹ yìí o. Lọ́rọ̀ kan, òun náà ń pète láti yí àwọn Akíntọ́lá lẹ́pọ̀n sẹ́yìn. Bó bá rí ọgbọ́n rẹ̀ dání, kò fẹ́ kí àwọn Bàlẹ́wà dá ìjọba padà sọ́wọ́ àwọn ọmọ Awólọ́wọ̀ tàbí àwọn èèyàn Akíntọ́lá mọ́. Òun fúnra ẹ̀ ló fẹ́ máa ṣèjọba lọ. Ohun tí kò jẹ́ kí ọkùnrin náà rí okùn burúkú tí àwọn Haúsá wọ̀nyí dẹ sílẹ̀ fún un nìyẹn. Lóòótọ́, Bàlẹ́wà sọ fún Sàdáúnà Ahmadu Bello pé ọ̀rẹ́ òun ni Májẹ̀kódùnmí, àti pé gbogbo ohun tí àwọn bá fẹ́ kó ṣe lórí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ni yóò ṣe, nítorí òun náà kì í ṣe ọ̀rẹ́ Awólọ́wọ̀. Síbẹ̀ náà, Sàdáúnà kò fi gbogbo ara gba ọ̀rọ̀ náà wọlé nígbà tí Bàlẹ́wà sì ń tẹnumọ́ pé kò tún sí ẹni tí òun tún fi ọkàn tán jù bẹ́ẹ̀ lọ, tí kò sì sí àsìkò fún wọn láti máa fi ọ̀rọ̀ falẹ̀. Sàdáúnà dá ọgbọ́n kan. Ó ní ohun tí àwọn yóò ṣe ni pé àwọn yóò fún un ní ẹ̀ṣọ́ tí yóò máa ṣọ́, ṣùgbọ́n ẹ̀ṣọ́ tirẹ̀ yóò yàtọ̀ sí ẹ̀ṣọ́ àwọn tó kù. Lọ́nà wo nìyẹn? Bó ti rí ni pé ọlọ́pàá ló ń ṣọ́ gbogbo àwọn olórí ìjọba nígbà náà. Ọlọ́pàá kan ni yóò dúró sí ẹ̀yìn wọn, òun náà ni yóò sì máa ṣọ́ wọn níbi gbogbo tí wọ́n bá ń lọ. Ṣùgbọ́n nígbà tí wọn yóò fún Májẹ̀kódùnmí ní ẹni tí yóò máa ṣọ́, wọn kò fún un ní ọlọ́pàá bíi tàwọn tó kù ẹ, sọ́jà ni wọ́n fún un. Ohun tí wọ́n fi kẹ́wọ́ ni pé ọ̀rọ̀ Western Region le púpọ̀, apá ọlọ́pàá lè má kà á, sọ́jà ló yẹ kí wọ́n fi fún un kó máa ṣọ́. Nínú Májẹ̀kódùnmí náà bá dùn, ó ń dùn pé sọ́jà ló ń ṣọ́ òun. Bẹ́ẹ̀ ohun tí Sàdáúnà ṣe ni pé ó fi sọ́jà náà ṣe amíní, ọ̀gá kékeré kan nínú sọ́jà tó ṣẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ àwọn ológun tán àti iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin àwọn ológun ni wọ́n gbé wá fún un. Muritàlá Muhammed ni wọ́n gbé wá fún un. Murtala Muhammed yìí náà ló padà wá di olórí ìjọba o, nítorí ó pẹ́ tí àwọn aṣáájú Haúsá ti ń tọ́jú ẹ̀ fún iṣẹ́ olórí Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wá sí ọ̀dọ̀ Májẹ̀kódùnmí, òun kàn rò pé wọ́n gbé wá fóun kó lè máa ṣọ́ òun kí ikú má pa òun ni. Kò mọ̀ pé ó wá ṣọ́ òun láti mọ̀ pé òun ń ṣe ohun tí àwọn Haúsá fẹ́ kí òun ṣe ni. Kò sí ohun kan tí Májẹ̀kódùnmí ṣe ní gbogbo ìgbà tó fi ń ṣe olórí ìjọba yìí tí Sàdáúnà ní Sókótó kò mọ̀, nítorí kò sí àlejò tó gbà, kò sí ìpàdé tó ṣe, kò sí ẹni tó bá sọ̀rọ̀ tí kìí ṣe pé níṣojú Murtala Muhammed ló ti ń ṣe. Bí ìgbà pé Muritàlá ló ń ṣèjọba ni, nítorí òun ni olùdámọ̀ràn Májẹ̀kódùnmí bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ààbò. Òun ni yóò sọ ibi tó lè lọ, ibi tí kò lè lọ, ohun tó lè ṣe àti àwọn ohun tí kò lè ṣe fún un. Gbogbo ẹ̀ náà ni Bàlẹ́wà àti Sàdáúnà ń mọ̀, bó tilẹ̀ jẹ́ pé Májẹ̀kódùnmí fúnra ẹ̀ kò fura. Ohun tó fà á nìyẹn tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá mú pẹ̀lú Awólọ́wọ̀, lẹ́yìn tí àwọn ọlọ́pàá bá ti nà wọ́n tán, tí wọ́n ti fìyà jẹ wọ́n, tí.
Tí wọ́n sì halẹ̀ mọ́ wọn pé àwọn yóò pa wọ́n ni. Ọ̀dọ̀ Májẹ̀kódùnmí ni wọ́n mú wọn lọ nílé ìjọba. Tí wọ́n bá dé ọ̀dọ̀ Májẹ̀kódùnmí, yóò sọ fún wọn pé kí wọ́n tú ẹ̀wọ̀n tí wọ́n fi de ọ̀daràn náà lọ́wọ́ àti lẹ́sẹ̀. Yóò wá sọ fún wọn pé òun ni olórí ìjọba o, òun sì lè gbà wọ́n sílẹ̀ nínú ipò tí wọ́n wà yẹn. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń tọwọ́ bọ̀wé, tí wọ́n ń kọ ohun tí wọn kò ṣe sílẹ̀, tí wọ́n sì gbà láti tako Awólọ́wọ̀ nílé ẹjọ́. Irú ohun tí wọ́n ṣe fún Ọládìpọ̀ Akínwùmí Májà nìyẹn. Májà tó ti jẹ́ òun ni ọ̀daràn àkọ́kọ́ lẹ́yìn tó ti ilé Májẹ̀kódùnmí dé, òun ló padà di ẹlẹ́rìí ìjọba àkọ́kọ́, òun ló sì rojọ́ tó pọ̀ jù lọ mọ́ Awólọ́wọ̀. Lọ́jọ́ tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, ọkùnrin Májà yìí dúró níwájú adájọ́ George Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́, ó sì bẹ̀rẹ̀ sí í ro ẹjọ́ mọ́ Awólọ́wọ̀ lẹ́sẹ̀ báyìí pé mo mọ ọ̀daràn 27, ìyẹn Awólọ́wọ̀ tí ẹ̀ ń wò yìí dáadáa. Mo mọ̀ ọ́ láti bí ọdún 1954 tí wọ́n ti dá ẹgbẹ́ Action Group sílẹ̀ o. Ó pẹ́ tí mo ti máa ń rí i gan, ṣùgbọ́n a kò fi bẹ́ẹ̀ súnmọ́ ara wa. Ìgbà kan wà nínú ọdún 1961 tí ẹnìkan lọ fi ẹjọ́ mi sùn ni wọ́n bá sọ pé kí n lọ rí i. Mo lọ, mo rí ọ̀daràn 27 náà. Níbẹ̀ ló ti sọ fún mi pé ẹnìkan sọ ọ̀rọ̀ mi fóun, pé èmi sọ pé òun Awólọ́wọ̀ kì í ṣe ẹni tó fẹ́ràn ìlọsíwájú, òun kàn ń tan àwọn mẹ̀kúnnù jẹ ni. Bẹ́ẹ̀ ni èmi mú ẹni náà lọ sí gbogbo àwọn ilé tí òun ní lÉkòó. Ọ̀daràn 27 yìí sọ fún mi pé ẹni tó sọ̀rọ̀ mi fóun yìí fi kún un pé mo ní gbogbo àwọn olóṣèlú kò síyàtọ̀ kan nínú wọn, níṣẹ́ ló sì yẹ ká kó wọn sínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ká dáná sun wọ́n mọ́lé kí wọ́n jóná kú. Mo sọ fún ọ̀daràn yìí pé kì í ṣe bí mo ṣe sọ àwọn ọ̀rọ̀ náà ni wọ́n gbé wá bá a yẹn o. Ó sì ṣe bí ẹni pé òun gbọ́ àlàyé mi. Ó tún fẹ̀sùn kàn mí pé mo fẹ́ kó àwọn ọmọ ẹgbẹ́ òun kan kúrò nínú Action Group. Mo tún sọ fún un pé ìyẹn náà kò rí bẹ́ẹ̀. Bí ẹ ṣe ń wò mí yìí, mo mọ ààrẹ ilẹ̀ Ghana Kwame Nkrumah dáadáa. Lẹ́yìn tí èmi àti ọ̀daràn yìí pàdé ni mo mú un lọ sí ọ̀dọ̀ aṣojú ilẹ̀ Ghana tó wà ní Nàìjíríà wa níbí. Níbi ìpàdé tá a jọ ṣe yìí ni a ti jọ sọ pé ọ̀daràn 27 yìí yóò lọ sí ọ̀dọ̀ ààrẹ ilẹ̀ Ghana náà. Ohun tó jẹ́ kí n ṣètò ìpàdé yìí ni pé ọ̀rọ̀ èmi àti ti ààrẹ Ghana yìí pẹ̀lú Awólọ́wọ̀ bá ara wọn mu lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà. Lẹ́yìn ìpàdé náà, ọ̀daràn yìí lọ sí Ghana, èmi pẹ̀lú ẹ̀ la jọ lọ, ó sì ṣèpàdé pẹ̀lú olórí ilẹ̀ Ghana. Lọ́jọ́ kejì ìpàdé yìí, ọ̀daràn náà sọ fún mi pé ọ̀rọ̀ òun àti ààrẹ ilẹ̀ Ghana bá ara wọn mu. Nígbà tí a padà dé Èkó, ọ̀daràn 27 yìí tún ránṣẹ́ sí mi o. Ó ní mo tún máa wá padà lọ sí Ghana. Ó ní nígbà tí òun fi lọ sí Ghana yẹn, Nkrumah ti ṣèlérí fóun pé ẹgbẹ́ òṣèlú òun, ìyẹn ẹgbẹ́ Convention People's Party CPP, yóò ran ẹgbẹ́ Action Group AG lọ́wọ́. Nítorí bẹ́ẹ̀ ló ṣe ní kí n padà lọ sí Ghana láti rí ètò ẹgbẹ́ náà. Ìgbà tí mo dé Ghana, wọ́n mú mi lọ sínú oko kan báyìí níbi tí wọ́n ti ń kọ́ àwọn òṣìṣẹ́ ní bí wọ́n ṣe lè jagun àti bí wọ́n ṣe lè yìnbọn àti kí wọ́n tún ju bọ́ǹbù. Àwọn tí wọ́n mú mi lọ síbẹ̀ sọ pé àwọn kò tí ì palẹ̀mọ́ tó fún irú ẹ̀kọ́ tí àwọn fẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ Action Group tó bá wá. Ṣé kí n tó kúrò nílé ní ọ̀daràn 27 yìí ti sọ fún mi pé irú ẹ̀kọ́ ogun jíjà yẹn gan-an ni kí n wádìí ní Ghana. Ó ní àwọn ọlọ́pàá Haúsá máa ń fìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ àwọn jù. Bẹ́ẹ̀ ló sọ fún mi pé àwọn tọ́ọ̀gì tí àwọn sanwó fún ní ilẹ̀ Haúsá lásìkò ìdìbò tó kọjá kò ṣe iṣẹ́ tí wọ́n gbowó ẹ̀. Ó ní lásìkò ìbò tó ń bọ̀, àwọn fẹ́ múra dè gbogbo wọn. Ọ̀daràn yìí sọ fún mi pé kí n béèrè irú àwọn irinṣẹ́ ìjagun tí wọ́n ń lò lọ́hùn kí àwọn ọmọ ẹgbẹ́ Action Group náà lè lò ó. Mo lọ rí Nkrumah láti ṣàlàyé iṣẹ́ tí Awólọ́wọ̀ rán mi sí. Ó sì sọ fún mi pé nígbà tí àwọn ọmọ Action Group ti gba ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n gbà, kí ni wọ́n fẹ́ fi irinṣẹ́ bẹ́ẹ̀ ṣe? Ṣùgbọ́n ní kí n lọ rí ọ̀gbẹ́ni Baden tó ń kọ́ àwọn ọmọ Ghana ní bí wọn yóò ṣe lo àwọn èlò náà. Èmi padà wá sí Nàìjíríà, mo sì sọ ohun tí mo bá bọ̀ fún ọ̀daràn yìí. Èmi kò wá mọ̀ o bóyá wọ́n padà lọ síbẹ̀ o. Gbogbo èyí tí mò ń sọ yìí, ìparí ọdún 1961 tó kọjá ni. Ṣùgbọ́n mo tún padà lọ sí Ghana lọ́jọ́ tí wọ́n fi òfin má jáde síta de ọ̀daràn yìí. Òun náà ló ránṣẹ́ sí mi tó sọ pé ara ohun tí òun ń sọ ló délẹ̀ yìí o. Ṣé wọ́n lè ṣe irú ohun tí wọ́n ṣe fún àwọn yìí fún àwọn olóṣèlú ọmọ Ìgbò? Èmi náà sì dá lóhùn pé bí wọ́n bá ṣe irú eléyìí fún àwọn ọmọ Ìgbò, wàhálà gidi ló máa ṣẹlẹ̀ o. Ó sọ fún mi pé òun fẹ́ fi owó kan ránṣẹ́ sí Ghana. Ó ní Sam Nkoku wà níbẹ̀, kí n fún un ní owó náà. Kò pẹ́ ni wọ́n mú owó náà wá bá mi nínú ọ́fíìsì mi. Ọ̀daràn 16 tó jókòó yìí, Ọlábísí Ọ̀nàbànjọ ló mú owó náà wá fún mi o. 2,000 owó pọ́ùn ni. Ohun tí wọ́n fẹ́ kí n fi owó yìí ṣe ni pé kí n fi kó àwọn ohun ìjà bíi ìbọn, bíi bọ́ǹbù wọ ìlú wá. Nígbà tí mo dé Ghana, mo ṣètò láti ra àwọn ìbọn náà kí n sì kó wọn sí abẹ́ ọkọ̀ ojú omi tí àwọn apẹja ń lò, ṣùgbọ́n n kò rí ọkọ̀ ojú omi. Nígbẹ̀yìn mo rí Kókù, mo fún un ní owó náà, mo sì sọ fún un pé ọkọ̀ ojú omi tí mo fẹ́ lò láti fi kó àwọn ìbọn n kò máa rí o. Ìkókù ló sọ fún mi pé ìbọn, ọta àti bọ́ǹbù tí wọ́n fẹ́ kó lọ sí Nàìjíríà kì í ṣe èyí tí ọkọ̀ ojú omi kékeré lè kó. Ńlẹ̀mí bá padà sí Nàìjíríà ní tèmi o. Mo mọ ọ̀daràn kẹtàlá Lateef Jákàndé yìí náà dáadáa. Òun ló wáá bá mi nígbà tí mo ti Ghana dé. Ó béèrè ohun tí mo bá bọ̀ láti Ghana, mo sì sọ fún un pé n kò rí kinní kan ṣe nítorí ohun tí Kókú sọ fún mi. Mo wá sọ fún ọ̀daràn kẹtàlá yìí pé bó bá jẹ́ ká kàn dá wàhálà sílẹ̀ káàkiri ìlú ni, kò dìgbà tí a bá kó ẹ̀kún mọ́tò ìbọn àti bọ́ǹbù wá láti Ghana. Mo ní a lè lọ sí Abẹ́òkúta ká wá àwọn bọ́ǹbù kéékèèké tí wọ́n fi ń fọ́ òkúta. Mo ní yóò ṣe iṣẹ́ tí a fẹ́ ṣe yìí. Jákàndé gbà sí mi lẹ́nu. Èmi ní ọ̀rẹ́ kan tó jẹ́ Abẹ́òkúta ló wà, Olípẹ̀dé lórúkọ ẹ̀. Ó ní mo fún ní 600 owó pọ́ùn pé kó bá mi ra bọ́ǹbù náà. Lẹ́yìn náà ni ọkùnrin kan tó ń jẹ́ Ayọ̀ Adébánjọ wá sílé mi. Ó lóun fẹ́ rí mi, ṣùgbọ́n mi ò lè rí i lọ́jọ́ tó wá. Mo lálejò. Ẹ̀ẹ̀kejì tó wá ni mo tó láǹfààní àti rí i. Mo ti lọ sọ́dọ̀ Awólọ́wọ̀, ọ̀daràn 27 nígbà náà. Nígbà tí mo sì sọ fún un pé mo ti ra bọ́ǹbù láti Abẹ́òkúta, níṣẹ́ ló bínú. Ó ní kódà àwọn dìdìrìn pàápàá mọ̀ pé wọ́n ń ta bọ́ǹbù tí wọ́n fi ń fọ́ òkúta lábẹ́òkúta. Ó ní ṣé irú bọ́ǹbù yẹn làwọn ń sọ ni? Bọ́ǹbù tí àwọn yóò fi de olórí Nàìjíríà mọ́lẹ̀, tí àwọn yóò fi de ọ̀gá àwọn sọ́jà pátá, ọ̀gá àwọn ọlọ́pàá pátá mọ́ ilé wọn. Ṣé bí ìyẹn lòun ń sọ ni? Ó ní ṣùgbọ́n ẹnìkankan kò ní kú nínú wọn. Èmi sọ fún un pé bó bá fẹ́ ṣe irú ìyẹn, àfi kó mọ bí àwọn sọ́jà yóò ṣe bá òun dá sí, nítorí kò lè dá ṣe. Lẹ́yìn náà ló sọ fún mi pé kí n lọ rí Anthony Enahoro ní Accra. Accra ni mo ti rí Anthony Enahoro lóòótọ́. Ó sì sọ fún mi pé òun lọ sílùú òyìnbó lálẹ́ ọjọ́ náà, àti pé ó dìgbà tí òun bá dé kí òun tó lè rí mi. Ọ̀rọ̀ pàtàkì kan tó sọ fún mi ni pé òun àti ọ̀gá sọ́jà kan, Méjọ Adémúlẹ̀gún, làwọn jọ fẹ́ wọ ẹropíléènì kan náà. Ìgbà tí mo tún rí Awólọ́wọ̀ nínú oṣù kẹsàn-án tó lọ yìí, ó béèrè pé ṣé mo ti kó àwọn nǹkan ìjà náà dé? Mo dá a lóhùn pé rárá o, èmi ò tí ì kó nǹkan kan dé o. Májà kọjú sí adájọ́ Sówẹ̀mímọ́, ó tẹríba, ó ní olúwa mi, èyí tí mo rí mọ rèé o. Awólọ́wọ̀ gbójú sókè, ó wo Májà títí, ṣùgbọ́n akọni kò lójú ẹkún. Bí akọni bá lójú ẹkún ni, Awólọ́wọ̀ ìbá já mi lójú. Ohun tí òun kò mọ̀ ni pé wàhálà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ó máa tẹ̀lé wa lọ nínú ìtàn bí wọ́n ṣe ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede.